Mi ò ṣiṣẹ́ mu, wọ́n já fence wọlé ni o. Mi ò ṣiṣẹ́ bí ilé ni mo wojú òun tí mo wà tí wọ́n ti pè mí. Mo dé padà sí báyìí, wọ́n sọ pé kí n lọ máa mú wọn. Ta ni mo fẹ́ lọ mú? Ta ni mo fẹ́ lọ mú? Mi ò ní ìyá, mi ò ní bàbá o. Mi ò ní ìyá, mi ò ní bàbá, mi ò ní ẹbí, mi ò ní anybody. Ọmọ méjì ló wà láyà mi tí mo bọ́. Mi ò lọ́kọ. Ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà láyà mi, ọkùnrin kan, obìnrin kan. Mo wá fẹjọ́ sùn àwọn olórí wa. Wọ́n ní kí n máa lọ. Wọ́n ní kí n máa lọ, kí n lọ mú. Ṣèbọ̀ òun ló lọ yẹ kí n lọ mú. That is justice. Kò sí justice mọ́. Kò sí òfin mọ́. Àníjọba lọ́ba.
Ọdún Ahérégbe jẹ́ ọdún kan tó máa ń wáyé lọ́dọọdún ní ìlú Àkúrẹ́. Ọdún Ahérégbe àti Amọ́lé máa ń wáyé nílùú Àkúrẹ́. Tọdún yìí kò sì yàtọ̀ sí tàtẹ̀yìnwá, bó tilẹ̀ jẹ́ wípé rògbòdìyàn ṣẹlẹ̀. Níṣẹ́ làwọn aráàlú bọ̀wọ̀ fún àṣẹ tí Déjì pa pé kí wọ́n má ṣe ṣí ṣọ́ọ̀bù tàbí ilé ìtajà gẹ́gẹ́ bó ṣe máa ń wáyé lákòókò ọdún yìí. Ṣebí wọ́n ní ìṣẹ̀ṣe làgbà, á dífá fún bí ọdún Ahérégbe bó ṣe máa ń wáyé nílùú Àkúrẹ́, léyìí tó jẹ́ pé ọdún tí wọ́n máa fi ń gbàdúrà fún àlàáfíà ìlú náà tó fi mọ́ ìlú Ọ̀bà-Ilé, èyí tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílùú Àkúrẹ́. Lásìkò ọdún ọ̀hún ni àwọn àgbààgbà ìlú máa ń pé bíríkótó pé bíríkótó láti fi gbàdúrà fún ìdàgbàsókè, àlàáfíà àti ààbò ìlú Àkúrẹ́. Lákòókò ọdún yìí kò ní sí káràkátà nínú àwọn ìlú méjèèjì lásìkò tí ọdún Ahérégbe àti ọdún Amọ́lé bá ń wáyé. Ẹnikẹ́ni tó bá tajà ní àyájọ́ ọdún náà lè pàdánù ọjà rẹ̀ nítorí àwọn tó ń káàkiri ìlú láti rí i dájú pé ọdún náà bọ́ sí ṣíṣe, ó dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. Àwọn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa ń gbẹ́sẹ̀ lé irú àwọn ọjà bẹ́ẹ̀ tàbí kó àwọn ọjà bẹ́ẹ̀, léyìí tó túmọ̀ sí pé àwọn tó ń káàkiri náà láṣẹ lábẹ́ àṣà ìlú Àkúrẹ́ láti kó tàbí gbẹ́sẹ̀ lé ọjà irúfẹ́ òǹṣòwò bẹ́ẹ̀ tí kò sì lè láǹfààní láti ṣe ohunkóhun. Bákan náà ni ìlú yóò kó ìṣọwọ́ àwọn mìíràn sí àárín ìgboro pẹ̀lú pàṣán lọ́wọ́, tí wọ́n á sì máa kó pàṣán bo ẹnikẹ́ni tó bá tàpá sí ìlànà tó rọ̀ mọ́ ọdún ọ̀hún bíi ṣíṣí ṣọ́ọ̀bù, títajà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣá, ọdún Ahérégbe tọdún yìí òun mà ló máa fa yánpọnyánrin, léyìí tó jẹ́ pé ọjà ṣòfò, bákan náà làwọn aráàlú fara pa látàrí bí awuyewuye ṣe súyọ. Ṣebí wọ́n ní ìṣíwòó ìwòrìwòwò ohun abádìjọ́wò gígùn ló ń gún, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ nílùú Àkúrẹ́ tí í ṣe ìpínlẹ̀ Ondo látàrí bí awuyewuye ṣe súyọ nílùú Àkúrẹ́ bí àwọn olùgbé Ìṣíkàn ṣe na ìka àléébù sí àwọn ọ̀dọ́ Àkúrẹ́ pé wọ́n ń ṣe àkọlù sí ọjà Ìṣíkàn lásìkò ọdún Ahérégbe. Àwọn olùtajà náà sọ pé àwọn ọ̀dọ́ kan ya bo ọjà náà láti wáá ba àwọn ọjà wọn tí wọ́n pàtẹ jẹ́. Lára àwọn olùtajà tó wà nínú ọjà náà kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ yìí tí wọ́n sì rọ Ìrálépo Ìṣíkàn, Ọba Olúgbénga Òjó, láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ náà. Ọba tó jẹ́ ọba Ìrálépo Ìṣíkàn, Ọba Olúgbénga Òjó, sọ pé ìlú Ìṣíkàn dá dúró tí wọn kò sì lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti kópa nínú ọdún Ahérégbe tó wáyé nílùú Àkúrẹ́. Ó ní òfin ọdún náà kò kan gbogbo olùgbé agbègbè náà, èyí tó fún gbogbo olùtajà ìlú Ìṣíkàn láǹfààní láti ta ọjà wọn láì sí wàhálà kankan. Ọba Olúgbénga ṣàlàyé pé ẹnikẹ́ni kò ní ẹ̀tọ́ láti ṣe ìdíwọ́ fún àwọn ọlọ́jà pé kí wọ́n má ṣe kópa nínú káràkátà lásìkò ọdún Ahérégbe náà. Ọlọ́fin Àdìmúlà wàá bẹnu àtẹ́ lu bí àwọn ọ̀dọ́ ìlú Àkúrẹ́ ṣe ba àwọn ọjà tí wọ́n pàtẹ rẹ̀ jẹ́ láwọn agbègbè ìlú Ìṣíkàn, pàápàá jùlọ ọjọ́ ọjà Ìṣíkàn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún Déjì tìlú Àkúrẹ́, Olóyè Táyé Fágítẹ̀, sọ pé gbogbo ìlú Àkúrẹ́ ló gbọ́dọ̀ kópa nínú ọdún Ahérégbe tí òfin ọdún náà sì mú gbogbo olùgbé ìlú Àkúrẹ́. Olóyè Táyé ṣàlàyé rẹ̀ pé gbogbo ìlú tí wọ́n bá ti ń sọ èdè Àkúrẹ́ ló gbọ́dọ̀ kópa nínú ọdún náà nítorí pé ará Àkúrẹ́ ni wọ́n. Ó ṣàlàyé pé ó pọn dandan fún gbogbo agbègbè tàbí ìlú tó ń sọ èdè Àkúrẹ́ láti kópa nínú ọdún yìí láti lè fòpin sí ikú ọ̀dọ́ láàrin ìlú ní ìbámu pẹ̀lú àṣẹ Ifá, tí Ìṣíkàn sì jẹ́ ọ̀kan nínú àwọn ìlú tó ń sọ èdè yìí. Ẹni tó jẹ́ Déjì tìlú Àkúrẹ́ wàá sọ di mímọ̀ pé kò sí ọ̀kan nínú àwọn ọ̀dọ́ Àkúrẹ́ tó fẹsẹ̀ kan ọjà Ìṣíkàn láti ba ọjà tí wọ́n pàtẹ rẹ̀ jẹ́. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni ohun tí Ìrálépo àti àwọn olùtajà náà sọ.
Ewé ń jẹ́, Egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi